Wọ́n á ní kí ló kàn yín, ẹ máa bọ̀ ńlé. Wọ́n á ní ká wá jà ńlé. Ṣe rí ọ̀rọ̀ yìí? Ẹ rí pé mo fi topic sí, mo mọ̀ máa fi topic sí o. Mo ṣe jí ni. Bá wo time wa, mi ní para mi, èmi máa ń sùn dáadáa. Gbogbo pé mo jí gan tí tó after 11 la wà yìí, tó 30 minutes tí mo jí. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń Kwara àti governor Kwara, èmi ò mọ orúkọ ẹ, má bínú, ẹ tó bá mọ̀ kó sọ síbi. Haruna Malik, mo rí yín. Ògùn Ṣẹ́gun, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ yẹ̀yẹ́ o, ẹ ṣí ẹ̀. Èmi fẹ́ pass message yìí ní short ni. Ẹ rí pé mi ń ṣe live mi ní púpọ̀ mọ́, ẹ jẹ́ sáré wo time fún láàrin 10-15 minutes kí n parí ẹ̀ tí ọ̀rọ̀ ò bá pọ̀. Mo fẹ́ pass message sí governor Kwara State. Kò wá ń ṣe governor Kwara State nìkan o, fún gbogbo governor tó wà nílẹ̀ Yorùbá pátápátá. Ṣe rí àsìkò tá a wà yín sìn, ó ti ń di oró sí oró. Ẹni tó kàn ló mọ̀ o. Ó máa kúrò nílùú yẹn, ó ń bọ̀ láwọn ìlú míì díẹ̀díẹ̀ ni. Bọ̀ ìgbà tá à ń sọ nígbà yẹn, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, most especially àwọn ọmọ Yorùbá tó dẹ̀ tó jẹ́ pé wọ́n gbọ́n, wọ́n máa fi hatred dá àwa tá à ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation nígbà yẹn, wọ́n máa fi dá wa lóhùn. Ó ti yé. Tí n bá ní kí n kó jọ, kí n bẹ̀rẹ̀ sí ní máa kà á ní àwa tá a jọ bẹ̀rẹ̀ Yorùbá Nation, kò sí tí ò tí ì bomi tán. Bọ̀ ṣe rí nǹkan tó wá jẹ́ kí n sọ̀rọ̀, mo sọ̀rọ̀ nítorí my beautiful sister, obìnrin ẹwà tí mo gbé kudos fún jù nínú gbogbo àwọn tá a ti ń ṣe race yìí, Yorùbá Wuyì ni. Ẹ bá mi tag ẹ̀, torí ìlú sister mi nìyẹn. Kò ní nǹkan kan láti lose tí kò bá lọ́lé, but ó ní ẹ̀mí àwọn ẹbí wa tó ń lose nílé. Ìyá kan gbé ọmú mi rí irú ẹ̀ níjọ́ tí mo ti délé ayé. Ìyá ẹ̀ dẹ̀ gbé ọwọ́ lé ọkọ ẹ̀ pé wọ́n ti pa ọkọ mi o. Gbogbo wa la rí àwọn show of shame táwọn míì máa ń ṣe. Ó lè mí fi máa sọ fún pé tá a bá ń ṣe nǹkan, tá a bá ti sọ̀rọ̀ lórí nǹkan, ẹ jẹ́ ká kó ń bẹ̀, ká bọ́ síbòmíì. Àwọn tó ń wá owó lórí iṣu ọ̀tọ̀, àwọn tó ń wá ọlá lórí iṣu ọ̀tọ̀, àwọn tó ń wá ipò lórí pé kọ́ máa ṣe ṣòro nítorí pé wọ́n jókòó láti rí owó lórí ẹ̀ ni. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Ó kìí sí ní Kwara yẹn tí kìíní ti ń ṣẹlẹ̀ ní ṣé òde ọdẹ kìíní kan ṣá. Ẹ wo bí Yorùbá wo ṣe pọ́tà, woman yẹn sunkún sínú àkàntẹ́. Mo fi Ọlọ́run búra, omi dẹ̀ ń bọ́ lójú mi bí alájà mi wò mí ni pé kí ló dé. Mo ní mo ò rí Yorùbá Wuyì kó sọ̀rọ̀ báyìí rí. Woman yìí tried tí gbogbo àmọ̀ yìí pé tó bá ní ká sọ wípé kó mú number one ní Yorùbá Nation ní èní, Yorùbá Wuyì ni. She never stopped. Every day ló fi ń sọ̀rọ̀. Ẹ wá wo àwọn gómìnà wa jókòó, wọn lọ party kiri. Ẹ jọ̀ọ́, tá a bá tún sọ̀rọ̀ sí wọn la sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin kábíyèsí wa, iṣẹ́ tí ń kàn yín o lásìkò yẹ jẹ́ àgbàgbé olórí àbí olórí olórí ni. Ọba Ìbàdàn ti sọ, ó ní ọba Ìbàdàn ni mí, pé oníkálukú jókòó ní domain ẹ̀. Mo ti sọ̀rọ̀ ilé àìmọye, mo ti sọ ní tí mi tẹ́ lè sọ ìgbà tí mo fi sọ. Kò sí ọba tó máa pàṣẹ fún ọba kankan, oníkálukú máa pàṣẹ nílùú ẹni. Ẹ tún lu bàbá yín ṣe. Ẹ wo bí àwọn Fúlàní ibi tó wá le tó wá wọ̀sì jù ni pé wọ́n tún wá ọ̀lọ́ ọba. Ìjọ òun ni Yorùbá fẹ́ gbọ́n? Ẹ tún wá kó agbára àwọn ológun, àwọn ọdẹ ilẹ̀ Yorùbá ní Kwara, ẹ kó fún Miyetti Allah. Miyetti Allah wá ń ṣe olórí, ó wá lọ gba ìbọn kúrò lọ́wọ́ wọn. Ìgbà tó gba ìbọn kúrò lọ́wọ́ wọn, ìjọ kejì wọn operate, and the governor think that is right. Ẹ̀dẹ̀dẹ̀ ká jókòó, à ń sọ̀rọ̀. Èmi ò fẹ́ dá sí ọ̀rọ̀ ẹni tí Yorùbá mọ́. Tó bá ti jọmọ́ ẹni Yorùbá Nation, mi ì fẹ́ dá sí mọ́. Mo fọlọ́run búra. Tẹ́ ẹ bá watch mi, ẹ rí pé mo keep quiet. Mo mọ nǹkan tó tì mí gbọ́ o, mo mọ nǹkan tó jù mí rí o, mo mọ position tí mo fira mi sí nígbà náà o, mo mọ iye ewu tí mo fira mi sí, mo mọ iye èpè tí mo gbà, mo mọ bó ṣe gbé ìyá mi ṣépè, bó ṣe gbé bàbá mi ṣépè, bó ṣe fi ọmọ mi ṣépè. Gbogbo ẹ̀ ni mo rí, ni mo everything ni mo rí lójoojúmọ́. But ń sìn, ó ti ń di woro sí woro, ó ti ń di wèrè la fi ń wo wèrè, nítorí pé tí a bá fi wo wèrè kí àwọn Nàìjíríà kan bọ́ta yìí ní sọ̀tún ẹ̀ kí n sọ yìí. But àwọn Nàìjíríà mọ̀, torí íńtánẹ́ẹ̀tì ti le láti sọ̀rọ̀ anyhow ń sìn. You have to mind the way you talk. Kò sẹ́ni tó ní agbára láti mú ìjọba, but ẹ jẹ́ ká bájọba sọ̀rọ̀. Nǹkan tíjọba máa mú ibi tẹ́mi ti train, iṣẹ́ tẹ́mi ṣe, mo máa ń be careful láti sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ máa lo against mi lọ́la. Ó ti yé èèyàn, ẹnu lè gbé èèyàn, kò sẹ́ni tẹ́nu ò lè gbé. Ẹ wo nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n fún Miyetti Allah ní power láti control lẹ Yorùbá. Miyetti Allah wá lọ, ó lọ gba gbogbo ìbọn kúrò lọ́wọ́ wọn ní Kwara. Wọ́n wá pa ọdẹ bíi 15, wọ́n wá pa àwọn èèyàn lọ ní títì ní ìlú Kwara gangan. Ṣé Òde Òmù ní ẹjọ́ ẹ̀rọ mi létí ọdẹ kí ni ààbò ti gbàgbé bí Yorùbá ṣe pé tí n bá ní kí n máa sọ̀rọ̀ níbi ilé ní wà láìtọ́lá, máa sọ̀rọ̀ débi pé màá tún jábọ́, màá ta sẹ́ni tí ò yẹ kí n ta sí. Àwa gbégbá Yorùbá Nation, adúró dédé pé ìyá ẹ mọ̀ táwọn kan bá máa wọ́n sí wá ní Almaroof yóò ní ìgbéraga jọ́ torí ẹ lọ. Ìgbéraga wo ni mo ní sí bàbá ẹ? Ìgbéraga wo ni mo ní sí ìyá ẹ? Ṣé mi àtẹ ti ní ẹni tí àti wà àti connect papọ̀ rí? Ọ̀pọ̀lọpọ̀ mo ti sọ orí íńtánẹ́ẹ̀tì la fẹ́ràn ara wa sí.
You can only see me here. Ẹlòmíì lè má rí mi tá a máa fi kú. Àìmọye ojú tó ti rí mi tí ó ti kú sí tí mi mọ̀, àìmọye tó ti wò wá rí, àìmọye tó ti bú wá rí, tó dẹ̀ ti jọ́ lọ́hún pé. Ẹ bá mi ṣí àkíní kó dọ́dọ̀ Governor Tinubu. Ẹ bá mi kọ́ ọ̀tí ẹ̀ kó dọ́dọ̀ Ṣèyí Mákindé. Ẹ kọ́ ọ̀tí ẹ̀ kó dọ́dọ̀ Adeleke. Ẹ kọ́ ọ̀tí ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn ọba Àtàláàfin, Ọ̀ọ̀ni, Àwùjalẹ̀, Aláké, Òṣèmọ̀wé, ẹ ẹ ọba Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Olúbàdàn, Olúwo of Iwo land, gbogbo àwọn ọba tó wà ní ìtòsí ibi tí àwọn alágbára yìí wà. Ẹ ṣí àkíní lórí wọn. Alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí kọ́kọ́ sọ fún ẹ̀yin kábíyèsí. Ṣe rí, èmi ò tí ì rí kábíyèsí tó bọ́ta tó bá wọn jà o. Àwa yìí náà là ń dálẹ̀. Ẹni pé mo sọ, ẹ mú àwọn ọba yìí kí wọ́n para wọn papọ̀, kí wọ́n bá ìjọba sọ̀rọ̀. Thank God, Ládọjà olóṣèlú ńlá ni. Tí bàbá Ládọjà bá wá dákẹ́ lórí àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ń sìn yìí, ibẹ̀ la máa ti mọ̀, because olóṣèlú tó di ọba, definitely bàbá yìí ti tọ́ méjì wò, ó ti tọ́ òṣèlú wò, ó ti mọ bóyá rí. Wọ́n ti ń tọ́ ọba wò ń sìn, àwọn náà ti wà nípò ọba before this. They can put them through. Kódà tó Olúbàdàn bá pe gbogbo àwọn ọba tó ń jókòó, tó ń fi ibìkan síbìkan kó ń sọ̀rọ̀ security ìlú wa, ẹjọ́ tó lọ, Governor of Kwara, security allocation, where is the money? Òkè Ọdẹ, Alhaji Muhammed, thank you very much. Ẹ wo àwọn èèyàn tó kú ní Òkè Ọdẹ, Òkè Ọdẹ, Òkè Ọdẹ. Mo kàn tún pé kí n má gbàgbé ni. Governor Kwara, ibo ni security allowance tí wọ́n ń san tí bàbá Tinubu ń fún yín, níbo ló wà? Ìfẹ́ kí kíní jẹ́ kí n tóbi. Security allowance tí bàbá Tinubu ń fún yín, níbo ló wà? Torí tá a bá sọ̀rọ̀, they will ask us pé ààrẹ, ẹ dákẹ́. They are paying, federal government ń sanwó fún gbogbo àwọn governor wa for security allowance. Níbo ni owó allocation, I mean, sorry, security allocation yẹn, níbo ni owó yẹn wà? Where is the money? It's nowhere to be found. Ẹ wá ń gbọ́ ọlọ́dẹ kéréje kéréje. Ẹ imagine, máa nǹkan sọ̀rọ̀ nínú mọ́tò, gbogbo ilẹ̀ tìrìkìrì, ó sọ̀rọ̀ báwo ni wọ́n ìbọn tó ń kó dání, wọ́n kó ṣakabùlà fún ọmọ wa pẹ̀lú ṣakabùlà tá a tún níyẹn náà. Wọ́n ní Miyetti Allah ẹ̀ tó ṣe olórí, ó lọ gba gbogbo ìbọn kúrò lọ́wọ́ àwọn ọlọ́dẹ. Ìgbà tó dijọ́ kejì, wọ́n strike. Ṣé orí wa pé ṣá? Ẹni pé mo lò, ṣé orí àwọn ọmọ Yorùbá pé sọ̀rọ̀ yẹn? Ṣá mọ nǹkan tá à ń ṣe? Ṣá mọ nǹkan tá à ń ṣe? Ìgbà tí Yorùbá wù yí bọ́ta tí mò ń wo kinní yẹn, ẹ tí bá ní kí n ṣe ṣóun gba ẹ̀mọ́, èmi náà tún lè lọ sọ̀rọ̀ sọ. Mo wá ní sùúrù bẹ́ẹ̀ lára nǹkan tó update wọ́n pààyàn káàkiri sí wọn jáde. Olórí burúkú wọ́n tó wà London, ìwọ náà ṣe jáde, kò ṣe show. Ó mọ́ rẹ o, mi ò ní láti mention rẹ. Mo mọ̀ pé mi ló ń ta sí. Page mi is my page. Tó bá wù mí ni mo lè ṣe, tó bá wù mí mo lè má ṣe. Kò sẹ́ni tó múyàn sí. Èjì oníkálukú wa, ọgbọ́n ọgbọ́n ni agbésórí bọ̀, bí ọgbọ́n oníkálukú ṣe lọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Security kí náà pé vote, ṣe security ẹ̀sán Babájídé, ṣe security vote náà máa ń pè? Ok, wherever tó bá ṣe owó tí ìjọba ń san fún security vote or security allocation tó máa fún wọn, wọ́n fún wọn ní allocation now tí mi bá get it right wọ́n, but security vote, owó ẹ̀, níbo ni federal government, níbo ni local, I mean, state government ń kó owó yẹn sí? Ìbéèrè ni o, kì í ṣe mọ́ọ̀sì kẹ́ ṣí àkíní yìí o. Bọ́dẹ́ ẹbẹ́ mi pass message sí bàbá Bọ́lá Ahmed Tinubu. Ṣé báyìí máa wò rèé 2027, tá a bá máa tún campaign fún bàbá Bọ́lá Ahmed Tinubu, tí àwọn ọmọ Yorùbá ò bá rí ìyàtọ̀ láàrin ìsín? Ẹ jẹ́ repeat ẹ̀, Yorùbá nation ní mi to the core. Mi ì dẹ̀ já, mo kàn dá, mo kàn wó pé yes, ó ti tásìkò tí mi sọ̀rọ̀ nípa Yorùbá nation mọ́, because Yorùbá nation is nowhere to be found. But bàbá Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu, wàá gbọ́ àyìn tẹ́ ẹ bá súnmọ́ wọn, tí a bá rí solution sí kinní ní 2020, before 2027, bàbá a nílè jáde láti campaign fún yín fún second time yín o. Orí olórí ní nǹkan tí ń bàjẹ́, orí olórí láti máa mú. Tá bá pass message, if you believe ààrẹ Almaroof ń sọ̀rọ̀ pé wọn ò gbọ́, ẹ má tanra yín jẹ. Mí mọ́ tẹlómi o. Kò sí nǹkan tẹ́bi ọmọ ààrẹ Almaroof ọmọ yẹ kí ni sọ lóde Ọ̀yọ́ tí ìjọba òun rí, tí gómìnà gan òun rí. Wọ́n máa ń jókòó ti show mi ni tí mo mọ̀ confirm ni. Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, bàbá mi olówó aládé dẹ, olówó dẹ, bàbá, àsìkò rèé tẹ believe wípé ọmọ Yorùbá, this is the time táwọn ọmọ Yorùbá lè jáde fún yín tán wípé kẹ́ ṣe election fún àbọ̀ àwọn ọmọ yín náà ń pa yìí. Bàbá, eléyìí ò ń ṣe time Haúsá, time Yorùbá leléyìí. Wọ́n ń pa àwọn ọmọ yín lọ́tún, wọ́n ń pa àwọn ọmọ yín lọ́sì, ẹ dẹ̀ jókòó. Ah, bàbá, mo lè pè yín ní kábíyèsí torí ẹ̀yin ní number one nílẹ̀ Nàìjíríà lénìí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, olódò dẹ, bàbá, ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara. Ẹ mọye ìbò tó ń jáde ní Kwara o. Tẹ́ ẹ bá lose ìbò Kwara lásán, ẹ lose ìbò. Tẹ́ ẹ bá lose ìbò Ọ̀yọ́, ẹ lose ìbò. Tẹ́ ẹ bá lose ìbò Ògùn State, ẹ lose ìbò. Tẹ́ ẹ bá lose ìbò Ọ̀ṣun State, ẹ lose ìbò. Tẹ́ ẹ bá lose Ọ̀yọ́ State, ẹ lose ìbò. Tẹ́ ẹ bá lose Èkìtì State, ẹ lose ìbò. This is not the time tó yẹ pé a máa sọ̀rọ̀. Àwa lè sọ̀rọ̀ káwọn kan láwọn ò like ẹ̀, bá a máa sọ eléyìí.
Àwọn olórí wa ló ń fìyà jẹ wá. I know, Mohammed, inú mi dùn. You can share it káwọn èèyàn gbọ́, because mo fẹ́ kíkiní rìn. Àwọn olórí wa ló ń fìyà jẹ wá, but àwa gangan ń fìyà jẹra wa. Election máa tó ń sìn, àwọn ìyá wa máa gbégélé, ee, wọ́n máa máa jó kiri. Mo lè guarantee pé woman tí wọ́n pa ọkọ ẹ̀, tó mú ọkọ ẹ̀ dání báyìí, omi bọ́ lójú mi. Mo lè guarantee pé ó máa wà lára tó máa sáré jáde fún bàbá Tinubu. Mo lè guarantee ẹ̀ pé woman yẹn máa wà lára àwọn tó campaign fún bàbá Tinubu ní Kwara. Mo lè guarantee pé gbogbo àwọn tó kú yẹn, wọ́n máa wà lára àwọn tó campaign fún bàbá Tinubu ní Kwara. Mo lè guarantee pé àwọn tó kú yẹn, wọ́n wà lára àwọn tó dìbò fún governor yẹn. Ẹ jọ̀ọ́, kí lorúkọ governor, please? Ẹ̀sán Babájídé, kí lorúkọ governor yẹn? Ẹ jọ̀ọ́ tó lọ, what is the name of the governor of Kwara? Èmi ò mọ̀ wọ́n o. Olórí Àbíkẹ́, mo rí yín, ẹ bá mi share. Rónkẹ́, ẹ share. Adékúnlé, ẹ share. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ à ń sọ̀rọ̀ òdì, but ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ message tá a fẹ́ pass tí sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni for the second term. Ha, láìláìláìláì, oníkálukú wa mo bá ṣe ń rorí o. Ẹ jọ̀ọ́, kí lorúkọ governor Kwara? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mo sì réyàn bíi 17 bíi. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní orúkọ governor Kwara. Kí lorúkọ governor Kwara State? Mi ì fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yìí, mo kàn fẹ́ sáré pass message yìí ni kó lè rìn jìnnà. Tó bá ti pọ̀ jù, ó máa ń di woro sí woro ni. Abdul, kí lorúkọ governor Kwara? Anybody, ẹ̀yin èèyàn ń gbọ́ mi náà, ẹ jọ̀ọ́, ẹ fún mi lórúkọ governor Kwara. Ok, tẹ́ ẹ bá fún mi lórúkọ governor Kwara, ẹ jẹ́ kí n máa sọ lọ. Bàbá Bọ́lá Ahmed Tinubu, it's time fún yín láti jẹ́ wípé kẹ́ jẹ́ kẹ́ pe àwọn governor yìí one more time. Mo ti sọ fún wọn pé kán pe gbogbo South West governor, kán pè wọ́n papọ̀ nígbà yẹn. The only thing, ẹ̀sọ́ Babájídé can testify, followers mi ní tipẹ́tipẹ́. The only thing tẹ́ máa gbọ́ ni pé ẹ̀yin náà máa bọ̀ Nàìjíríà, ẹ̀yin náà wá jẹ́ ẹjọ́. Tí n bá wá Nàìjíríà, ṣé mo fẹ́ lọ face Miyetti Allah ni? Ṣé mo fẹ́ lọ face Boko Haram ni? Nígbà tá a láwọn tí ìjọba ń sanwó fún tó sàn ogun, ta ní àwọn sójà, ẹ máa wá sọ fáráàlú òyìnbó tó ń gbìjà aráàlú òyìnbó tíyà ò jẹ, tó ń sọ̀rọ̀ bí ìlú bàbá ẹ̀ ṣe máa da kí nǹkan máa ṣẹlẹ̀, ẹ máa ní come, come and fight for us. Ẹ ṣì máa wò, máa screenshot comment sí yín tí bá ṣe tán. A máa rẹ́ tó máa ní ìwọ náà máa bọ̀ ń lé. Àwọn tó wà ní gan ò tí ì rí ṣe. Kí lèmi ṣe? Alápá alápá akele mi, ṣé mo fẹ́ jà ní? Ṣé mo lókun fi Sunday Igboho ni tí mo fẹ́ lọ fèsì wọn? Ẹ tí bàbá Bọ́lá Ahmed ò bá jáde, báwo lẹ ṣe fẹ́ rí second time gbà lọ́wọ́ ọmọ Yorùbá? Ṣèyí Tinubu, listen to me very carefully. Kò gbọ́ mi. Àwa ready láti campaign fún bàbá, a ready láti campaign fún ẹni olóṣèlú. Gbogbo ẹnu ni mo fi sọ, mi ì tiẹ̀ yí eléyìí ó kó ni wọ́n ní dẹ̀sẹ̀ pé mo sọ. Tó bá wù yẹn ni mo dalẹ̀, fine. Ẹni tó bá gbowó lọ́wọ́ olóṣèlú tẹ́ẹ̀rí tó jókòó tí wọ́n lẹ ló dalẹ̀. Àwọ̀ ò gbowó, but ọmọ wọn ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Èmi mo kọ́kọ́ pèdè yẹn o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìlẹ̀kẹ̀ wa ń di yín àfi sídi ọmọ ẹlòmíì. Ẹ̀yin la fún nílẹ̀kẹ̀ o. Ìlẹ̀kẹ̀ tá a wá fún yín, àrílẹ̀kẹ̀ náà o. Ṣé lẹ̀kẹ̀ tí ń já dànù nídìí yín ni? Bàbá governor Kwara, níbo ló wà? Àmọ́ yìí náà dìbò fún ẹ o. Àwọn ọlọ́dẹ náà dìbò fún yín o. Wọ́n wá ń pa gbogbo wọn ní Òde Òmù, àbí mo tẹ̀ ti tún gbàgbé. Wọ́n pa wọn káàkiri ní ìpínlẹ̀ kan ní Kwara. Wọ́n pa àwọn èèyàn bí ẹran. Ẹ̀yin gbé ìbọn toy ẹ kó láwọn ọlọ́dẹ lọ́wọ́. Wọ́n wá kó massacre. Ṣe mọ nǹkan tó ń jẹ́ massacre ṣá, ẹ̀yin èèyàn? Ṣe mọ ìbọn tó jẹ́ pé tó o bá ní ayẹta tó bá fi lè mú ẹ, wọn bí ẹ kú? Ìbọn tó máa gbé ẹ sókè báyìí, tó máa jọ ẹ bọ́lẹ̀, ó wà lọ́wọ́ wọn. Ìbọn tó máa yìn, tó jẹ́ pé tó bá yìn sí èèyàn báyìí, ó máa tú brain èèyàn ká ni. Ìbọn tó jẹ́ pé tó bá yìn, tó bá báyàn láyà báyìí, ó máa pín àyẹ̀ èèyàn ṣẹ̀rẹ̀ báyìí ni. What are we doing? Olóṣèlú ò ready láti dá wa lóhùn, but this is the time tó yẹ ká dá wa lóhùn. Wọ́n ti ń prepare, I know somewhere, but this is the time tó yẹ kí àwa gangan ká sọ̀rọ̀. Òkè Ọdẹ, ẹ wo bó ṣe pa wọ́n lókè Ọdẹ. Wọ́n pa àwọn èèyàn ní Òkè Ọdẹ bíi kúkú bíi yíyè. Mo fẹ́ máa tẹnu mọ́ because Òkè Ọdẹ yẹn, ó Òkè Ọdẹ, wọ́n pa àwọn èèyàn bíi kúkú bíi yíyè lókè Ọdẹ. Àwọn governor yìí, wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n níbi tí gbogbo wọn ti máa ń pàdé bọ̀. Tó bá yẹ pé kọ́ ń ṣe fàájì, kọ́ ní kọ́ kún ọmọ wa, kọ́ máa pín 10 million fáwọn obìnrin, wọ́n máa ṣe yẹn. Ní tí mo mọ̀ ni mò ń sọ o, ní tí mo mọ̀ ni mò ń sọ o. Ààrẹ ò kàn ń sọ̀rọ̀, I just don't come out. Ẹni pé mi jáde fún ọ̀rọ̀ àwọn nǹkan báyẹn mọ́ látijọ́ yìí. Mò ń sọ normal ọ̀rọ̀ láti fi máa help àwọn ọ̀rọ̀ tẹ́mi máa ń sọ láti ilẹ̀ ni mò ń sọ. What is the problem? Tá bá sọ̀rọ̀ wọn ní ìgbéraga. Àwọn ọmọ Yorùbá àdẹ̀mọ̀rọ̀ sọ èsì ọ̀rọ̀ báyìí, tó bá fẹ́, tó bá bá ẹlòmíì sọ báyìí, èsì ọ̀rọ̀ tó máa fi dẹ́ ẹ lóhùn báyìí, á dàbẹ́ pé kéèyàn lọ dínà mú ni. À ń sọ ọ̀rọ̀ bí ìlú bàbá wa ṣe máa dá. Ẹ máa máa rí comment ẹlòmíì máa máa jù comment tó máa máa fún yín lórí. What is wrong with us? What exactly is wrong with us? Kí ni wàhálà wa? Kí ni problem wa gangan? Kí la wà nílùú fún? Àwa tá a wà nílùú òyìnbó, ṣẹ́rù máa máa bà wá láti má wálé bàbá wa ni? Èmi wálé o, mi ìdẹ̀ ní kọjá àyè mi. Ó ti yé yín. Ẹ bá wa pé governor yìí, ẹ wo bó ṣe ń pààyàn lókè Ọdẹ, wọn ò tí ì dúró. Dìmọ́nà yẹn sọ pé ó ní copter máa rìn wá lóru, tó bá máa dijọ́ kejì, wọn lọ ṣọṣẹ́. Wọ́n kàn sáré fún wa ní atẹ́gùn. Atẹ́gùn nìyẹn o. Nígbà tó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà gan, Easy Ọláwálé, mo rí ẹ. Wàsíù, mo rí yín. Nígbà tó yẹ pé ọmọ Nàìjíríà gangan fúnra wa, Yorùbá fúnra wa, prank lásán báyìí wà láìtẹ́lẹ̀ a máa bẹ́ẹ̀ lùgbó ni. Small prank tó bá ṣe fún àwọn Yorùbá, àwọn yẹn náà fẹ́ jagun. Oníyẹ̀yẹ̀ yìí, ẹ rò pé easy kí wọ́n kó 24 battalion, kó wọn sójú ogun ni? Sáwọn yẹn náà fẹ́ jagun. Prank kékeré báyìí máa ráwọn ọkùnrin gàndògàndò, oníkálukú wọn máa fún pani tá à ń fẹ́ kú. Tó bá sọ fún yín pé tá à ń fẹ́ kú, ẹ wá máa ní kọ́kọ́ àwọn ọmọ ọlọ́mọ sínú igbó. Gbogbo ẹ̀yin Yorùbá Nation kínní tẹ́ wà ní Kwara zone, ẹ̀yin Yorùbá Nation tẹ́ lágbára pẹ̀lú gbogbo owó Yorùbá wa tẹ́ ti kó jẹ, ẹ kọ́ àwọn ọmọ ogun lọ bẹ̀ náà, kẹ́ lọ jáǹsìn. Tó bá yá, ẹ máa wá pè é ní kí Sunday Igboho kó wá fi àyà di ọ̀tá. Ṣe mọ̀ pé Sunday Igboho ní òun ò níyàwó, kò lọ́mọ, àbí kò lẹ́bí? Òun ni kó fara lakú ẹ kó wọlé, kó dẹ̀ lọ lakú. Ṣèbó jáde, ó ń lọ bá gbogbo àwọn ọba káàkiri wípé kán sign security kínní, wọ́n sọ̀rọ̀ bọ̀. Nísìn, ọ̀rọ̀ tí Ìgbòho sọ, tí Sunday Adéyẹmọ sọ ń sìn, ọ̀rọ̀ yẹn á tà létí wọn, because we refuse to listen to the truth. Irọ́ yẹn gangan olówó àkà máa pa. Irọ́ gangan olówó ọmọ Yorùbá kó máa pa. Tí bá lọ sọ̀rọ̀, èmi ò fẹ́ sọ̀rọ̀, mi ò fẹ́ pẹ́ lórí onísìn, mo ti pẹ́ already báyìí. Mi ò fẹ́ ju 10, 20 minutes tó ẹ̀ mo máa sáré ṣe kíní mi níwọ̀n bá ti máa ṣe record, tí máa send ẹ̀, because mo ti mọ̀ pé tí bá ti fi bọ́ online, before you know it, mo ti lo one hour. I don't want to be staying like that online anymore. Mi ò ní time fún yẹn mọ́. Èmi náà mo níṣẹ́ tèmi tó ti yé. Àmọ́ kí governor wa kó lọ bá wa, kó gbìjà wa ní Òkè Ọdẹ. Ní tó ń ṣẹlẹ̀ lókè Ọdẹ kò dáa. Ẹ wo bí Yorùbá wùyí ṣe ń sunkún, ẹ wo bí Yorùbá wùyí ṣe ń sọ̀rọ̀ níbi tó ka lára dé. Ìlú bàbá ẹ̀ nìyẹn náà. She was born in Lagos, but ìlú bàbá ẹ̀ nìyẹn. Tó dáa bá sọ̀rọ̀, téèyàn máa ń gbìjà lú ẹ̀, wọ́n á ní ẹ kíní kan àtàbàtì ẹ̀ tó máa gbé àwọn idiot, àwọn àpà kan, wọ́n á ní ṣe wọ nìkan lọmọ Ọ̀yọ́ ni? You are mad. Orí yín burú. Ẹ̀yin àtàwọn tani tẹ́ ẹ̀ sọ pé ṣé mi nìkan lọmọ Ọ̀yọ́ ni? Nǹkan tẹ́mi mọ̀ sọ ni ayé dẹ̀ ti mọ̀ mí. Tẹ́ bá rí fọ́tò mi, ẹ ṣàmì lọ́rọ̀ mi. Tẹ́ bá máa rí, tẹ́ bá fẹ́ búyàn, tí ọ̀rọ̀ yẹn ò bá ti di pé wọ́n gbé fọ́tò ààrẹ Almaroof sí, wọn ò lè ṣe, because táwọn bá dárúkọ mi, kò sẹ́ni tó máa wò wọ́n. Ẹ bú K1 The Ultimate, ọlẹ́yìn gòkè sí ni. Èmi náà ọlámi gòkè sí ni. Saheed Òṣùpá, ẹ bú, ọlẹ́yìn gòkè sí ni. Tèmi náà gòkè sí ni. Wàsíù Àlàbí Pasuma, ẹ bú, ọlẹ́yìn gòkè sí ni. Tèmi náà gòkè sí ni. Rasheed Ayinde Merenge, bẹ́ẹ̀ ṣe bú nìyẹn, ọlẹ́yìn gòkè sí ni. Taye Currency, ẹ bú, ọlẹ́yìn gòkè sí ni. Sule Malaika, ẹ bú Atawẹ́wẹ́, ọlọ́yìn gòkè sí ni. Sule Alao, Sule Adio, ẹ Atawẹ́wẹ́, ọlọ́run ẹ̀ ń bu, ọgbọ́n àwọn gòkè sí ni. Àwọn Isa Wàyìndé, àwọn Àfíìsà Àdìgún nílùú bàbá mi, ẹ̀ ń bú wọn sí ẹ̀ tí náà they still counting. So ẹ máa ń wòye pé tẹ́ ẹ bá ti rí ẹni tó ní orúkọ táwọn èèyàn mọ̀, tó bá yá wa ní mò ń fọ́nbù, mo lè fọ́nbù o, torí mo mọ bí ṣe brought page mi láti 2008 tó fi di èní. Àwa lára wọn tọ́dà tó kọ́ bẹ̀rẹ̀ Facebook. Ààrẹ ṣe nǹkan tó dáa, àti ń sọ ìtàn kan tó bí aláyẹ lòmíì. Ọmọ mi ò tí ju 25, 22 years lọ́nbì àbọ̀ bí a máa bú wa. Ẹ imagine nísìnyí, ẹ wo bó ṣe ń pa wọ́n ní Kwara. Gómìnà Kwara, ẹ jáde. Òótọ́ ọ̀rọ̀ òní ní ká má sọ òun. Tẹ́mi bá ní kí n keep quiet, wà láì kò yẹ kí n sọ̀rọ̀ mọ́, kò yẹ kí n sọ̀rọ̀ mọ́. Kò sí ẹni náà tájọ ṣe Yorùbá Nation tó ti fi mí pa, kò sí. Ibi ilẹ̀ wà ta ni Ọlọ́run tí mo hug, tí mo gbé níjọba bó òkú Gbòho, àyíjọ́ òkú ìyá Gbòho, tó yẹ pé àjọ ń ṣe kiri báyìí ni. Nígbà tó máa bọ́ta, ó bú mi ni. Ṣé tó tẹ̀lé lo bọ̀dá fún Aláàfin, kò ní lo bọ̀dá fèmí náà. Ó bú mi ni. Ta lọ́lọ́run ti bú mi? Àwọn kan wà tí mi ní dárúkọ tó yẹ pé a sọ̀rọ̀, tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ àwọn kìíní tí bá ní kìíní, mi ì fẹ́ dárúkọ, mi ì fẹ́ dárúkọ. Kò sí ẹni tá a jọ ṣe Yorùbá, ẹnìkan tí mo lè yọ kúrò ní Yorùbá Wuyì àti Lady K. Lẹ́yìn àwọn méjèèjì yẹn, kò sẹ́ni tí ò tí ì bú mi. Wàláì, ó dẹ̀ lójú ẹni tó lè bú mi tí mo lè dá lóhùn. Ó dàgbà tí bàbá Èkìtì sọ̀rọ̀ sí mi, mo reply lọ́ndà agbéra wa ṣépè. Sunday Igboho kọ́ mi, ó parí ẹ̀. Bàbá Èkìtì, mi ìráyè láti ṣe live láti jọ ẹ̀. My brother, I'm very sorry. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Advice tèmi fún wa náà ní pé a nídìí láti máa bú ọba kankan. Ó lè sọ ìtàn títí ẹ, má bọ́ síta kó bú ọba. Àwọn ọba wa náà sìn, àsìkò tó yẹ kán jáde kán gbèjọ ọmọ Yorùbá lélẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò lábẹ́lẹ̀ náà, mo gbàdúrà fún yín. Kò ṣe dandan kẹ́ ṣó, kò ṣe dandan kẹ́ kílìkì sórí ẹ̀, kọ́tẹ́ bá gbọ́rọ̀ mi, ẹ share ẹ̀ kó kan àwọn èèyàn lára. This is the time tí ìjọba mọ̀ wípé ó yẹ kán lọ ṣe nǹkan. Ẹ wo bọ́n ìpè èèyàn ní Òkè Ọdẹ, ẹ wo adúrò èèyàn tó ti kú. Wọ́n wá pa èèyàn, wá sọ èèyàn di rice tán fọ́n, tán bù, tán fọwọ́ bù, tán fọ́n síta fara. Béèyàn ṣe kú nìyẹn, and we keep quiet. But a bá sọ̀rọ̀ wá ní ẹ ẹ máa bọ́lé, ẹ máa rí, màá kúkú screenshot, ẹ máa ráwọn òpònú, àwọn ọlọ́pọlọ dúdú dẹ́ pé tẹ bá ń sọ̀rọ̀ yé ókè lánàá sì mò ń sọ̀rọ̀ àwọn obìnrin àtàwọn ọkùnrin kí wọ́n má gbé ọmọ àlè fún ọkùnrin mọ́, kọ́ má gbé káwọn obìnrin kọ́ ẹni tó bá lóyún fún ẹ, gbóyún fún lóyún. Nígbà tí wèrè kan máa bọ́ bẹ́ẹ̀, ó ní mo ṣègbéraga. Èmi tí mo help condition rẹ tó yẹ pé 99.9% tèmi mo ti mọ̀ àgbélébù tèmi, gbogbo ọmọ mi, èmi ni mo ní wọ́n. Ẹ wo orú ọ̀rọ̀ yẹn, ká máa advice àwọn èèyàn.
Ibẹ̀ lẹ́ máa ti rí comment, wọ́n á máa sọ̀rọ̀ ẹ gbogbo mi báyìí. Ẹlẹ́lómi tó kàn ṣe post, wọ́n á dẹ̀ máa kí happy birthday. Ṣe rí i pé kò sọpọlọ lórí àwọn èèyàn? Ẹlòmíì ò ní ka description téèyàn yẹn fi sókè tó ẹ̀mí ṣe fi kankan bẹ́ẹ̀ sìn. Nǹkan tó bá bá lẹ́nu ẹni tó ń sọ̀rọ̀ ni kò fi comment. Á kàn rí èèyàn tó kàn post, á dẹ̀ máa kí happy birthday. Ìmí wọn á lẹ́ni tó post, wọn á ṣe RIP. Ẹ imagine gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbi táwọn èèyàn ń wá owó dé. Kò sí ẹni tí ò fẹ́ ṣe show nonsense mọ́ lórí internet. Àwọn kan sì wọ́n bọ́ra sí òhò ni. Àwọn àgbàlagbà, most especially àwọn ọmọ Ìgbò, wọ́n bọ́ra òhò, wọ́n ṣe skit náà nìyẹn. Kí ló fà á? Because there's no money. Kò sí owó, kò sí owó nílùú. Ọ̀nà wo làwọn èèyàn fẹ́ fi make owó ju pé káwọn náà ṣe skit lọ? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti dolóṣó nílùú Nàìjíríà. Ọkùnrin ti di gigolo, ìyàwó ilé gan ti dolóṣó by style. There's no money. Báwo ló ṣe fẹ́ feed without money? Ọ̀nà tẹ̀lé lè fi feed náà ní kọ́ta sọ́kùnrin tó máa fún wọn lówó, ọkùnrin tó máa dún wọn, tó máa fún wọn lówó. Ẹ wá wí, báwo lobìnrin ṣe fẹ́ ní? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi ò ní tẹ́lọ́rùn. Bọ́n ṣe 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 fún báyìí náà sí ẹ̀tì náà, ó sì máa wò ta ni. Ẹ àwọn ìyá wa, mo ti sọ, mo tẹ bá rí obìnrin tó ń ṣe ṣìnà, tó ń yan àlè, ẹ má jẹ́ ká bú wọn, àmọ́ nǹkan tó wà l'underground ẹ̀ bọ̀ tí ṣìnà ẹ bá ti fẹ́ di pé òun gbóyún fún ọmọ àlè, àbó ń lọ ń gbóyún fún yàn, inú ilé láti rí ọkọ obìnrin tó jẹ́ pé ó lọ́ọ̀ta, ó dẹ̀ lọ lóyún fẹ́ lómi. Ṣèbí nítorí kò sówó iná ló fà á. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tó ń jókòó, tó ń rìn, tó ń ṣe ṣìnà káàkiri sìn, gbogbo ọmọ wa, ìyá ni lọ́dọ̀ tèmi. Kí ló fà á? Kò sówó. Ọmọ jáde léèwé, kò síṣẹ́. Àwọn ọmọ tó àwọn ọmọ wife materials wọn níbi tó fẹ́ gbà. Tó bá jáde school sí, tó bá ní kọ́ wọ́n máa ní kọ́ mú pátá wá. Tó bá ti lè bọ́ pátá, kò síṣẹ́. Irú ìlú wo nìyẹn? Tó yẹ kó àwọn ọmọ tó wà nílùú Amẹ́ríkà, London kankan, kó tó jáde, wọ́n ti mọ next thing tó ń lọ. Iṣẹ́ pọ̀ ṣùà, everyday náà fi àyà ń lu òyìnbó. Kí ni problem wa gangan? Àmọ́ máa jáde school, ọkùnrin á jáde, kò ní síṣẹ́. Ó ti wá di pé percentage ògùn owó ti wá lọ bí 40% ní Nàìjíríà sí, if not 50-50. Wọ́n máa gbé ọmọ ọmọ ọlọ́mọ, máa gbé wọn àwọn oníṣẹ́ sìn. Ìwọ tó ń ṣe lóṣù kan, wọ́n gbé ọfẹ́ fi ẹ́ ṣògùn owó. Obìnrin gọ́gọ́ tí ń fọkùnrin ṣògùn owó. Irú ilé ayé wo nìyẹn? Ẹ believe pé ọmọ jáde secondary school, kó dẹ̀ gba degree tó dáa lọ́wọ́ báyìí, kó dẹ̀ máa lọ fi ṣe conductor. Kí ọmọ ọlọ́mọ gba degree tó dáa báyìí, wọ́n ti ń sá lọ́tọ́ láà ń sọ̀rọ̀ gidi, kó gba degree tó dáa báyìí, kó dẹ̀ máa lọ fi ṣe gate man. Mo mọ̀ ìgbà tí mo ṣe láìpẹ́ lánàá, mo mọ̀ pé obìnrin tó máa comment lórí ẹ̀ wọn tó kankan. Mo send kí ni ẹ̀, mo ní ah, mo láwọn obìnrin ò ní comment nítorí ìwà anú obìnrin mi ò dáa. Obìnrin mi mọ̀ pé ọmọ àlè ló ń gbé fún ọkọ ẹni pé mo ti kúrò lórí ìtàwọn yẹn o, mo ti bọ́ sílẹ̀ kí n fi parí ẹ̀ máa hẹ́ẹ̀dẹ̀ ẹ̀ sìn. Ó mọ̀ pé ọmọ àlè ló gbé fún ẹni tó ń gbé nínú ilé ẹ̀. Ọkàn yín ò ní balẹ̀. Gbogbo obìnrin tó bá wò pé láyéláyé òun fẹ́ máa bàtà yé ọkùnrin jẹ́ ni, ọkàn wọn ò ní balẹ̀. Gbogbo ọkùnrin náà tó bá dẹ̀ mọ̀ ipò fẹ́ máa bá yé obìnrin jẹ́ ni, ọkàn yín ò ní balẹ̀. Ẹ bá mi ṣàṣẹ sí tó bá dá ẹ lójú. Bẹ́ẹ̀ ni, ọkàn yín ò ní balẹ̀. Gbogbo olórí tó bá fẹ́ máa bàlújẹ́, ọkàn ò ní balẹ̀. Wáyé tó ti jẹ́ pé nílùú Nàìjíríà wa yìí nìkan ni? Ṣé wọn ibi ìbáyìí, àwọn obìnrin tó ń ṣe kíní wa bí àwọn kan tù sí ẹni bọ́n ọmọ wa kò wù wọ́n kọ́ ṣoṣo. Ẹ̀yin náà lẹ sọ lórúkọ kí ń jó lóṣó, àjẹ́ náà pè lólóṣó. Ẹ̀yin màmí, ẹ má bínú o, mo forí balẹ̀ o, kò gbẹnu mi láti sọ tí mo sọ yẹn. Àwọn ìyá mi afò láì níyẹ, àwọn láyé ń pè ní olóṣó. Wọ́n ti wá sọ di orin. Báwo lẹ ṣe wá ní máa ya wèrè mọ́ wèrè? Ọmọ máa jáde school, ọkùnrin ò rí ibi iṣẹ́ lọ. Tẹ bá máa rí wọn sí láàárọ̀ kùtùkùtù, wọ́n máa ta draft ni. Tó bá dẹ̀ fi ẹ̀gẹ́ lọ, tó bá lọ sọ, tó bá bọ̀ tábà, wọ́n á toast obìnrin. Obìnrin á rò pé ọkùnrin gidi ló ń rí. Before you know it, tó ti bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ ẹ̀. Irú ilé ayé wo nìyẹn? Níbo la fẹ́ fàájà? Níbo la ń lọ tá a fẹ́ bá títí? Níbo la gbà wo la fẹ́ bá yàrá já gangan? Àbí báwo ni Yorùbá yẹn sọ? A máa jáde, a máa dìbò fún yín. Ẹ̀yin náà lẹ́ fi gbogbo kú pa gbogbo ọmọ Yorùbá. A dẹ̀ ń kú díẹ̀ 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 díẹ̀, and you guys believe it's right, pé gbogbo nǹkan tá à ń ṣẹlẹ̀ yẹn ó right. Ẹ́ gbogbo ọmọ tó títí ìyá ẹlòmíín sìn, ó ṣe ṣìnà ló fi rán ọmọ lọ school. Ìyá ẹlòmíín lọ gbàrú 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 ibi tí ò yẹ kán ti rí ló ti ń rí. Ìyá ẹlòmíín wọlé sí wọlé, ó fowó gba owó, ó ṣe ṣìnà láti lọ ṣe àárù fún ọmọ ẹni. Bàbá mi lọ ṣe gateman, bàbá mi gan ṣe gigolo torí kọ́mọ yìí lè lọ school. Àyà ti kó sókè ní Nàìjíríà sí because time owó school lélẹ̀, everybody ti káyà sókè. Irú ilé ayé wo nìyẹn? Ìgbà wọn la fẹ́ ṣe léèdì? Àwọn gómìnà wa, tẹ́ ẹ̀ bá jáde, nǹkan tẹ́ ẹ rò pé kò ní kàn yín yẹn, ó máa padà kàn yín, torí táwọn ọmọ bá bínú tán, wọ́n máa ń ṣe nílùú yìí. Tí wọ́n bá ti wà frustrated by, wọ́n kàn máa lọ kó ọta sínú ọ̀pá ni. Ó kàn lè wọ́ store kan, ó pààyàn bíi 20, torí ó ti wò pọ̀ ọ̀nà tóun lè gbà nìyẹn, tóun lè fi kú straight. Á lọ pààyàn. Tó bá dẹ̀ pààyàn bíi báyìí, wọ́n máa fi wọ́n sẹ́wọ̀n ni títí tó máa fi kú. Nǹkan tó mẹ́lòmíì frustrate nìyẹn, most especially ní ìlú táwa yìí náà. Kò síbi tí wàhálà ò sí, but wàhálà yẹn ti pọ̀ jù lu bàbá wa. Kí ló dé? Àwọn ọmọ wa jáde school, wọ́n ti mọṣẹ́ tó fẹ́ ṣe, wọ́n máa apply for different jobs. Kódà àwọn náà máa tún máa build fún yìí tí Èyí tó ní rate owó tó dáa lọ́ fẹ́ ṣe. Gbogbo orúkọ báyìí ò yẹ kó máa ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, tó lọ Ọlọ́run o, bàbá Bọ́lá Ahmed Tinubu, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Ẹ wá aṣọ.
Governor Kwara State tí wọ́n ti bà Òkè Ọdẹ jẹ́, àfọlọ́run bẹ̀ yín, ẹ bá jáde sọ̀rọ̀ yìí. Èmi ò ní sọ jù báyìí lọ lẹ́yìn o. Tí bá tó ní nǹkan tí mo tó fẹ́ sọ, máa jáde, máa sọ.
Ẹ wá aṣọ, ẹ wá aṣọ, ẹ wọ aṣọ ṣìkù o. Ṣẹ́rí gbogbo àwọn aṣọ tó wà láwọn bíbà, both here, bíbà yìí àti bíbà yìí, gbogbo ẹ wà sales. Mo sọ fún yín pé sales ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tí mo kánga wọlé, kì í ṣe pé mi ò tí ì láwọn ọjà mi tí mo lè kó sí bíbà yìí, but mo fẹ́ ta gbogbo àwọn aṣọ tó wà sales tán kí n tó kó mi wá, because tí bá kó mi jáde ń sìn, ó lè jẹ́ ìlànà èèyàn máa nọ́ka sí, and mo fẹ́ ta gbogbo àwọn eléyìí fún sales. Sales lélẹ̀ tó gba ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ sales tó cheap, tó fine, ẹ́ àwọn cheap cheap aṣọ tó dẹ̀ fine dáadáa, ẹ pè mí. Gbogbo àwọn eléyìí báyìí sales, tẹ́ bá ń gbọ́, ó lọ, ó lọ, ó lọ, ó lọ, ó lọ bí o ṣe kò gbà. Sales ni, sales ni, ó lọ wìtìwìtì. Ẹ bọ̀ wìtìwìtì, ẹ bọ̀ mí wìtìwìtì. Sales ni, ó lọ. Hanger kan tún wà bí náà. Tẹ́ bá rí hanger tí mo ti kó jọ sínú ilé yóò bí mo pé mo ti taṣọ tó tó yẹ, hanger yapa tí mo ti kó sínú ilé. So tí bá máa load ẹ̀ padà báyìí sí, ó máa full mi. So ẹ̀yin tó bá fẹ́ ra ọjà sales, àwọn aṣọ kan tún ní ibi báyìí náà. So ẹ pè mí, sales lọ lọ́wọ́lọ́wọ́, mi ò ṣe kò gbà lọ́lẹ̀ kó dowó ẹ́ lọ́lẹ̀ kó dowó. Any country, bàbá yín send ẹ̀. Ẹ̀yin daddy náà, aṣọ yín ó wà available ní sales. Gbogbo ẹ̀, lace náà wà, gbogbo ẹ̀ wà. So ẹ pè mí kẹ́ wá rajà. Lẹ́yìn yẹn, wọ́n ẹni tó bá fẹ́ ra spiritual items, àdúrà ló ń gbà agbára ọ̀rọ̀ Nàìjíríà sí. Ẹ jẹ́ tún jókòó. Yeah. Ọ̀rọ̀ Nàìjíríà, mi mọ́ tó ṣe mí lẹ́yìn. I was just happy. I don't know why. Bí àtọ́rí mo tajà gan ni, I don't know. I was just happy. I was just happy. Kọ́ lọ́ má ba ayọ̀ wa jẹ́, káyọ̀ wa má di ìbànújẹ́. So ọ̀rọ̀ Nàìjíríà kò ṣeé dúró wò mọ́. So gba ìta bá nílò àwọn kan spiritual items tẹ́lẹ̀ lò. Ṣẹ́gun Nàìjíríà gan jogun ìdílé lọ. Ogun Nàìjíríà gba àjò. Tó bá ṣáájò tí ọ̀rọ̀ ogun Nàìjíríà, number one, wọ́n á fi bùkátà pa ìwọ́n tó wà ní diaspora. Tó bá sọ Olúwa ṣẹ́gun fún mi, ṣẹ́gun àgbàná, ṣẹ́gun àgbàná, kó bá lọ àwọn nǹkan ṣẹ́gun àgbàná àmúbọ́ tó yẹ pásìkò tó bá ti kówó jọba ló máa gbé bùkátà wá láti Nàìjíríà tó máa fi kó ẹ lówó lọ. Kò ṣe é dúró wò ó. Èdè eléyìí sìn tí bá wo tàwọn tó ti pè mí fún bùkátà, tí bá wò àwọn èèyàn dẹ̀ mọ̀ pé mo ti yàtọ̀ sí tìgbà kan. Ṣé ìgbà tí mo wà ń kọ̀rọ̀ yàrá, ẹ̀ rí mi mú dáadáa. Ah, àwọn èèyàn máa gbá mi o. Ẹni báwo lọ ṣe gbá mi, tó bá ti pè mí báyà, àánú àti sáré ṣe mí, màá ti send owó. Ṣe rí nísìn, màá ro bill owó ilé, màá ro bill ẹ, màá ro bill owó ṣọ́ọ̀bù. Tí bá san owó ṣọ́ọ̀bù mi lóṣù, ẹ pity mi pé Lady K, how come? But I have no choice. Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe tí mo fi lè ní ṣọ́ọ̀bù. Ah, kò dà mí rí, kò ní dójú tì mí. Yes. So ẹ̀yin wá fún mi lówó, wá fún mi lówó, kò jọ o. Ẹ lè rí for now o, because èmi náà rèéyàn fún mi. Mi lè sọ ẹ mọ̀ tẹ́lẹ̀, tó bá fún mi lówó, mo máa ń fún yàn. Ìsìn kò sẹ́ni fún mi lówó lẹ́yìn bàbá mi aláàánú kan ṣoṣo tó bá ní Lady K gbà. So ẹ̀yin tẹ́ bá wá fún Lady K fún wa lówó, ẹ ní bínú, kò sí. Kódà gbogbo àwọn tí máa fún lówó monthly, mo ti reduce ẹ̀ because ó ti húkú mi lọ́rùn. So gbogbo ẹ̀yin tẹ́ wá yẹn, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ o. Fact mo sọ fún yín, ẹ̀mọ́ yàrá tí mo ti ṣá sí blocking because mi lè á máa ṣàlàyé ṣàlàyé, no evidence. Kò jẹ́ bóyá ìjẹ́ sábà mi rajà ìjọ ẹ̀ nínú ìkan ṣayé. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, á patronize mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ojú àánú yóò ní fún bá mi rajà. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ kan spiritual items tẹ́ lè lò, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá lálàákàlà, ẹ jẹun lójú oorun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ńlá má mú bọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lelelele tẹ́ ẹ bá, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò, àwọn nǹkan àdúrà, ó wà available. Ẹ̀yin tẹ́ bá wá pè mí tí mi ò tètè gbé kọ́, ẹ drop message. Èrò pọ̀ lọ́rùn mi. Ah, kábíyèsí Ọlọ́run ayọ̀, èrò pọ̀ ní ọrùn mi. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tí wà. Product iléeṣẹ́ T-Health, oògùn diabetes ẹyọ kan ló wà nílẹ̀, àti títí kí lọ́lọ́run jẹ́ jẹ̀díjẹ̀dí ẹyọ kan, High blood pressure ẹyọ kan. So I'm very sure pé títí next month, kí next month tó pín sí méjì, àwọn ọjà yẹn máa dé, àwọn ọjà yẹn máa dé, àwọn ọjà tèmi mi náà máa dé gan pàápàá, àwọn ọjà mi náà máa tún dé. So lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe nírọ̀rùn. So tó bá ti dé, gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó sílẹ̀, àwọn èèyàn ti make payment sílẹ̀, mo ti kọ nọ́mbà wọn sílẹ̀, mo ti ní ìwé tí mo máa fi kọ gbogbo àwọn nǹkan yẹn sí níbí báyìí. So màá pè yín, màá send ọjà yín sí yín lágbára Ọlọ́run. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, ẹ máa bọ̀, ẹ wá rajà. Tẹ́ bá lè wá, ẹ pè mí lórí video call, màá bá yín send ẹ. Ẹ tètè rajà yín nísìn, mo ṣe sales lọ́wọ́, àwọn èèyàn dẹ̀ gbádùn sales mi. Wàláì, my sales ó fantastic, ẹ ó mú yes. Ṣe ètè wá rajà, ẹ wá raṣọ sales. Ojú òde tí wàá mi ní wáyé tí ẹ ṣeun gan ni o. Wig náà dẹ̀ wà, àwọn lọ́fíńdà lọ́lọ́kọ̀jọ̀kan, gbogbo lówó nílé díkè. Ẹ patronize mi, gbogbo wa la máa jọ rájẹ jẹun. Ẹ ṣé, ó dàbọ̀.